Bọ́ọ̀lọ́hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyá kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́mọ́.
Ilé mọ́sálásí ńlá ràgbàǹdà ọ̀hún tí ọ̀kan nínú àwọn àáfàá ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé, ìyẹn Sheikh Jamiu Sanusi Àmì Ọlọ́run, èyí tí wọ́n pè ní Ayatollah Mosque and Islamic College. Òun náà ni ẹ̀ ń wò yìí ní bó ṣe gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ síbí tó gbalẹ̀ dáadáa. Ẹ rí i pé eléyìí kúrò ní pé ohun tí a lè máa fẹnu sọ tí Yorùbá bá sọ pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó, kò sóhun tí wọ́n ń sọ tó ju mọ́sálásí ńlá yìí náà lọ, nítorí pé tá a bá ní ká wò ó, tá a bá ní fi tẹ̀gàn sí, tá a bá sì yọ ti ẹ̀gàn kúrò, irú mọ́sálásí báyìí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní orílẹ̀-èdè yìí, pàápàá ní ilẹ̀ Yorùbá. Mọ́sálásí Ayatollah Mosque and Islamic College, gẹ́gẹ́ bí ẹ ṣe rí orúkọ náà, àtọ̀tí pé wọ́n yóò máa kírun níbí, wọ́n yóò tún máa kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ nípa ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí wọ́n ti pè ní Ayatollah Mosque and Islamic College. Wọ́n bá ti ń kírun bí, bẹ́ẹ̀ náà ni wọ́n yóò máa kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ Islam. À á wọlé báyìí láti fi àwọn àyè mọ́sálásí náà bó ṣe rí àfihàn yín àti àwọn tí bàbá wa Sheikh Jamiu Àmì Ọlọ́run tí wọ́n fi àwọn àyè kan ni wọ́n fi sọrí àwọn ẹgbẹ́ mo sọ lẹ́ẹ̀kan, wọ́n fi sọrí àwọn àgbà àáfà nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọ́n fi sọrí àwọn olórin. Àwọn olórin tí wọ́n fi sọrí òun náà ni Alhaji Wasiu Alabi Pasuma àti King Dr. Saheed Òṣùpá. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi àyè kan, ibi tí wọ́n pè ní wọ́n fi sọrí gbajúgbajà tó máa ń gbé wọn lórin lárugẹ, tó máa ń gbé àwọn olórin, pòdúsà àwọn olórin, ìyẹn Prince Adémọ́lá Adélakùn, ìyẹn ni wọ́n pè ní Prince Adémọ́lá Adélakùn Media Room. Bẹ́ẹ̀ ni wọ́n fi sọrí ìgbẹ́ náà ni a máa mú wá fún ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ẹ mú kàlẹ́ owó, kẹ mú kàlẹ́ ọmọ, kẹ mú ti àlàáfíà tí ṣe bá lè rọ̀. Ẹ ká jọ wọnú mọ́sálásí Ayatollah ká bó ṣe rí. Ẹ káàbọ̀.
أتيت فينا خير الخصال، علوت خلقا
مثل الجبال،
وهو
كل الرجال
كسبت
فيه مناوسلا إلى مشي النفوس تشركنا آيات النفوس.
وعيز الناس
بحماس
لم يأتي
وعزك بالقياس،
لقد تقدمت
بالجناس تبقى مضى في قلب الأناس إلى مشي النفوس تشركنا آيات النفوس.
فإنك الألف دون ياء بالعلم
والفهم والذكاء، فإنك الأفق ذو ضياء وفي مولاي من بلاء إلى مشي النفوس تشركنا آيات النفوس.
آية الله
في الديار
قد لمت زائدا
مجرى المياه
في حسنه
كل
وفي سعادة
فهو باي وفي سعادة فهو باي إلى ما
Ariwo kíbi tí ẹ bá ti ń wo fọ́nrán yìí, ìlú Dálẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn náà la wà, níbi tí mọ́sálásí ńlá tó gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ tí àáfàá ńlá nì, àáfàá tí orúkọ rẹ̀ láàmìlaka ní gbogbo àgbáyé, ìyẹn Sheikh Jamiu Sanusi Àmì Ọlọ́run, mọ́sálásí ńlá tí wọ́n pè ní Ayatollah Central Mosque, òun náà ni a wà lásìkò yìí, níbi tí lẹ́yìn tí wọ́n kírun Jumat tán, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti wá ní ibi tó jìnnà, ibi tó súnmọ́, láti wá bá bàbá wa Sheikh Jamiu Àmì Ọlọ́run kírun ní mọ́sálásí náà. Lára ibi tá a wà náà ni mọ́sálásí ibi táwọn obìnrin wà, òun náà ni a wà yìí. Lára mọ́sálásí náà ni wọ́n fi sọrí ìyàwó wọn, ìyẹn Hajiya Mrs. Bilkis Àmì Ọlọ́run. Ìkan nínú àwọn clinic òun náà ni ẹ̀ ń wò níbi tí wọ́n ti máa tọ́jú àwọn èèyàn lẹ́ni wọ́n pè ní Mrs. Bilkis Àmì Ọlọ́run clinic. Àti wọlé òkè tá a wà yìí, òun náà láti rí staircase tí wọ́n fi sọrí àwọn gbajúgbajà olórin fújì méjì nì, ìyẹn Alhaji Saheed Akorede Àyìnlá Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma. Ibi tí wọ́n fi sọrí staircase tẹ̀ ń wò yìí, òun náà ni wọ́n fi sọrí Alhaji Wasiu Alabi Pasuma. Eléyìí ni wọ́n pè ní Alhaji Wasiu Alabi Pasuma staircase.
Eléyìí tó wà níbí, òun ni wọ́n fi sọrí Alhaji Saheed Òṣùpá, ìyẹn King Dr. Saheed Akorede Òṣùpá. Nísàlẹ̀ tí à ń lọ yìí, òun náà ni ààyè tí àwọn obìnrin, àwọn ọkùnrin, ibi tí wọ́n ti ń kírun. Ibẹ̀ náà ni wọ́n ti ń ké ìrun Jumat. Òun náà ni ibi tí à ń lọ yìí. Ibẹ̀ gan náà ni àágán ti kírun ní ọ̀sán yìí. Eléyìí tí ẹ̀ ń wò yìí ni wọ́n fi sọrí Senator Adéọlá Solomon Ibrahim Yayi, ìyẹn gbajúgbajà olóṣèlú ilẹ̀ Yorùbá. Eléyìí ni wọ́n pè ní Senator Solomon Yayi staircase. Ibẹ̀ náà láti wá ká tó jáde wá síbí. So eléyìí tẹ̀ ń wò yìí, òun náà fi sọrí Sheikh Yusuf Ọpẹ́yẹmí Èèmọ́gòkè. So àbáwọlé tẹ̀ ń wò yìí, òun náà fi sọrí àáfàá ńlá náà. Ní ibí yìí ni wọ́n fi sọrí Imam Murtado Lálàáfíà àfi kéwúdára. Ibi náà ni wọ́n pè ní entrance Imam Murtado Lálàáfíà àfi kéwúdára. Àwọn ìwé Ọlọ́run, Kùránì mímọ́, òun náà lẹ rí tí wọ́n tò jọ káàkiri inú shelf yìí. Orí mọ́mbàrí òun náà ni ẹ̀ ń wò yìí, orí mọ́mbàrí náà lẹ̀ ń wò yìí, ibi tí bàbá wa Sheikh Jamiu Sanusi Amelon tí wọ́n ti máa ń ṣe útúbà ní gbogbo ọjọ́ Friday. Mọ́mbàrí lẹ̀ ń wò yìí. Ibi tí ẹ̀ ń wò yìí, entrance tí ẹ̀ ń wò lápá bí, òun náà ni wọ́n pè ní Ọba Mahmood. Okay. Ọba Engineer Mahmood wọ́n pè ní, wọ́n fi sọrí ibi tá a wà. Ibẹ̀ náà ni wọ́n ti ń pe irun. Ẹ ti rí gẹ́gẹ́ báyìí kọ́síbà ní kóòtù pẹ̀lú náà ni wọ́n ti ń pe irun. Ibi àbáwọlé bí, òun náà fi sọrí ibà tìlú Kìṣí, ìyẹn Ọba Engineer Moshood. Òun náà ni ẹ̀ ń wò, ibà tìlú Kìṣí, Ọba Moshood Àwẹ̀dá, òun náà lẹ̀ ń wò. Ibi tí ẹ̀ ń wò yìí tá à ń lọ yìí, òun náà fi sọrí Sheikh Ishaq Ṣèyírí nọ́mbà ẹni. Àbáwọlé náà ni wọ́n fi sọrí gbajúgbajà àfáà tí wọ́n ń pè ní Sheikh Ishaq Ṣèyírí, nọ́mbà ẹni entrance. Àtúmọ̀ ní mọ́sálásí náà. So ibi tí à ń lọ báyìí, òun náà ni àbáwọlé tí wọ́n fi sọrí Sheikh Salawudeen Awáyéwáṣe Rere. Òun ni àbáwọlé tí a wà yìí. Ẹ bá ikọ́ síbẹ̀, wọ́n fi sọrí Sheikh Salawudeen Awáyéwáṣe Rere. Gbogbo ẹ̀ pátá yẹ ni pé mọ́sálásí eléyìí kọjá ẹni tí a lè máa fi ẹnu sọ. Ẹni tó bá débí, òun náà ni ó lè ṣàlàyé. Àfi bí ẹni pé a wà ní ìlú Mẹ̀dínà. Òun náà mọ́sálásí náà yẹn. Ẹ jẹ́ kí n lọ síta, kí n lọ mọ́sálásí náà síta, kí ẹ rí i pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń sọ. Àbáwọlé mọ́sálásí náà, òun náà nìyẹn wò. Ibí ni wọ́n fi sọrí Alhaji Quadri Sanusi. Ẹ jẹ́ kí n ṣe dáadáa kẹ́ ẹ rí. Àbáwọlé pàfẹ́ wọlé mọ́sálásí náà, òun náà wọ́n fi sọrí Alhaji Quadri Sanusi, èyí tí wọ́n pè ní Alhaji Quadri Sanusi entrance. Ẹ rí i pé láti ọ̀kọ̀ọ̀kan ìjèjì ni wọ́n fi àwọn ibì kọ̀ọ̀kan ní mọ́sálásí sọrí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórúkọ. Wọ́n fi sọrí àwọn àfáà, wọ́n fi sọrí àwọn olórin, bẹ́ẹ̀ ni wọ́n fi sọrí àwọn olóṣèlú. Lára àwọn tí wọ́n fi sọrí tá a ṣàlàyé fún náà ni Alhaji Dr. Saheed Òṣùpá Akóredé Ọmọńlá, Alhaji Wasiu Alabi Pasuma, bẹ́ẹ̀ ni wọ́n fi sọrí Senator Yayi Solomon. Àbáwọlé mọ́sálásí náà lẹ́ ń wò yìí àtúntà. Ẹ jẹ́ kí n mú un dáadáa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.